Mo ti mọ̀ wípé ọ̀rọ̀ padà jáde lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Ayọ̀délé Peter Fayose, ọ̀rọ̀ tó sọ nípa Olúwaṣèyí Mákindé tó bẹ̀rẹ̀ sí jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ní òun rí i pé òun àti kábíyèsí ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn gbìmọ̀ pọ̀ láti ṣiṣẹ́ tako Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, láti má jẹ́ kó rọ́wọ́ mú nínú ìbò tí ń bọ̀ lọ́dún 2027. Ìgbà tí Peter Fayose, Ayọ̀délé Fayose tó ti sọ̀rọ̀ yẹn, mo ti mọ̀ wípé tí mo fẹ́ mú wá fún yín, ti mọ̀ pé yóò padà jáde. Kí ló wá jáde? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, jẹ́ kí n máa sọ fún yín pé ọ̀nà àbáyọ ti wà fún gbogbo obìnrin tí oyún ìju bá ń dà láàmú. Oyún ìju, fibroid, oyún ìju tó bá mú ọmọbìnrin, a máa da ọmọbìnrin láàmú, a máa sọ nǹkan oṣù ọmọbìnrin di ségesège, a máa jẹ́ kí ẹ̀jẹ̀ àwa ẹ̀dá kó máa wá fún obìnrin lásìkò nǹkan oṣù, a sì máa da àgọ́ ara láàmú. Bákan náà, oyún ìju kì í jẹ́ kí obìnrin ó rí oyún ní lóyún, obìnrin tó bá ní oyún ìju, fibroid. Ṣé wá rí fibroid yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní fibroid tí wọ́n ń ṣiṣẹ́ abẹ, ó ní ó máa ń padà ní oyún ìju máa ń padà jẹyọ lára wọn lẹ́yìn iṣẹ́ abẹ tán bá ṣe fún un. Mo wá mú ìlànà tewé àtegbò kan wá fún yín. Ìtọ́jú ewé àtegbò ni, ìlànà tewétegbò ni tí yóò mú àrùn tàbí àìsàn fibroid, oyún ìju kúrò lára yín tẹ́ẹ̀ní gbúrò ẹ̀ mọ́. Ìtọ́jú ìlànà tewétegbò tí mò ń sọ fún yín yìí yóò wú ti gbòǹgbò ti gbòǹgbò, yóò wú fibroid, oyún ìju kúrò nínú ilé ọmọ yín, yóò wú ti gbòǹgbò ti gbòǹgbò, tẹ́ẹ̀ sì ní gbúrò fibroid, oyún ìju mọ́. Tẹ́yìn náà di ẹni tí ó ń finú ṣoyún, tí ó fẹ̀yìn gbọmọ pọ̀n. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ pè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn, ó ní kẹ́ ẹ pè, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ṣàlàyé fún wọn. Ìlànà tewétegbò ní tẹ́yìn náà ó sì dúpẹ́, torí pé àwọn tí wọ́n lo ìlànà tewétegbò tí mò ń sọ fún yín nípa rẹ̀ yìí, wọ́n dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà di ẹni tó róyún ní, tí wọ́n sì bímọ láyọ̀ àtàlàáfíà, tí kìí ṣe ẹnìkan, tí kìí ṣe méjì. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, mo sì mọ̀ pé ẹ̀yin náà ó dúpẹ́. Oyún ìju, fibroid yóò dùn ìgbàgbé nínú ayé yín, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn tí wọ́n fi síta lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Fayose, Ayọ̀délé Fayose, ọ̀rọ̀ tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tó fi sọ wípé òun o, Ayọ̀délé Fayose o, òun rí i pé òun gbìmọ̀ pọ̀ pẹ̀lú kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, láti ṣiṣẹ́ tako ẹnjìníà Olúwaṣèyí Mákindé àti àwọn tó bá gbé dání nínú ètò ìdìbò 2027. Ìgbà tọ́rọ̀ yẹn ti jáde, mo tún wò wípé ọ̀rọ̀ burúkú ni gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì yìí Fayose ń sọ yìí o, tí ó sì yẹ kí àwọn ọmọ ìlú Ìbàdàn ó máa wòran. Kódà tó yẹ kí kábíyèsí Olúbàdàn gan sọ̀rọ̀ jáde ni. Tí aáwọ̀ bá wà láàárín Olúwaṣèyí Mákindé àti Ayọ̀délé Fayose, kó mọ láàárín wọn, kó mọ̀ mọ́ fi ọ̀tá tó wà láàárín òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé, kó mọ̀ mọ́ mú un mọ́ ti kábíyèsí, kó mọ̀ mọ́ dákọ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nínú àwọn ọ̀rọ̀ tó bá ń sọ nípa ẹnjìníà Olúwaṣèyí Mákindé tàbí nípa òṣèlú gan generally. Àti pé àwọn gbólóhùn tí Ayọ̀délé Fayose ń sọ nípa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, mo rò lọ́kàn ara mi pé ó yẹ kí àwọn ọmọ ìlú Ìbàdàn jáde Ó yẹ kí àwọn olóyè Ìbàdàn jáde. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni mo padà rí ìròyìn yìí tí mo wò pé ó yẹ kí n mú wá fún yín. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe gbé, Nigeria newspaper ní Tribune, ó ní Ìbàdàn chief warns Fayose against dragging Olúbàdàn stool into politics. Yes, ẹ jẹ́ ká wo content ìròyìn yẹn. The Magaji of Akinsola family compound in Ibadan, Mogaji Olusola Ladoja, has cautioned former Ekiti State Governor Ayodele Fayose against dragging the revered stool of the Olubadan of Ibadan land into politics controversies. Ladoja described Fayose's recent comments against Oyo State Governor Seyi Makinde as unnecessary and unwarranted. His remarks come on the heels of a similar warning issued by the Central Council of Ibadan Indigenes (CCII), which urged the former governor to stop involving the Olubadan in political disputes. The council had described Fayose's comments about the monarch as highly provocative and unreasonable. Expressing concern over Fayose's persistent criticisms of Governor Makinde, Ladoja noted that the former Ekiti governor had, at various times, benefited from the goodwill and support of the Oyo State governor. Reacting to statements reportedly made by Fayose during a recent interview, the Ibadan family head said it was disappointing that a politician who frequently identifies himself as an Ibadan indigene and professes affection for the ancient city would choose to attack one of its prominent sons. According to Ladoja, Governor Makinde has continued to transform Ibadan through strategic infrastructure projects and policies aimed at modernizing the city, making the sustained criticisms difficult to justify. He urged Fayose to focus on issues of public interest and refrain from actions or comments capable of diminishing the respect accorded to traditional institutions in Ibadan. Fayose claims he was born in Ibadan and that he loves Ibadan, but it is sad that he appears to hate his place of birth so much that he is attacking the pride of Ibadan, who is transforming the city into a modern metropolis, Oladoja said. He further cautioned the former Ekiti governor against involving the Olubadan of Ibadan land in political disputes, stressing that the revered monarch remains a father figure to all, irrespective of political affiliations. I quote, "I want to caution Governor Ayodele Fayose from dragging our highly revered Olubadan into his dirty politics. Kabiyesi is a father to all and we will not allow anyone to disparage our royal father for political reasons. It is unacceptable for anyone who has shown little regard for traditional institutions in his own state to attempt to bring our respected monarch into needless political controversies," he added. Oladoja urged political actors to conduct their engagements with decorum and respect for traditional institutions, emphasizing that Ibadan people would continue to defend the dignity and integrity of the Olubadan stool. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn ó sì fi síta, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn, léyìí tí ó fi ń ṣe ìkìlọ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan, Ayọ̀délé Fáyọ̀ṣe, lórí àwọn ọ̀rọ̀ tí ń sọ nípa gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, lórí bó ṣe ń dárúkọ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ.
Nípa aáwọ̀ tó wà láàrin òun àti gómìnà Olúwaṣèyí Mákindé, wípé ohun tó kù díẹ̀ káàtó tó sì dàbí ẹni pé ìtàbùkù ló jẹ́ sí ipò Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, àti àwọn ọ̀rọ̀ míì tí Mọ́gàjí tó sọ tá a mú wá fún yín yẹn. Ẹ gbọ́, kí ni ìwòye yín, kí ni èrò tiyín lórí àwọn ọ̀rọ̀ tí Fayose ń sọ nípa gómìnà Olúwaṣèyí Mákindé àti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àti ìkìlọ̀ tí ọ̀kan náà àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn tí wọ́n fi síta yìí? Ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé kó lè rìn jìnnà dáadáa. Thank you, God bless you. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ lọ subscribe, kẹ́ ẹ sì tan notification bell, aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tìfún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.